Maureen Bàdéjọ tún ti jáde lórí ọ̀rọ̀ MFM àti Dr. Olùkọ́yà. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló post sórí péèjì ẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a rí kà lórí péèjì ẹ̀? Ń bẹnu fọ́nrán yìí o. Lórí post Maureen Bàdéjọ lórí Facebook ẹ̀ náà ni wọ́n ti rí kà ẹ̀ tó ń sọ pé Dr. Olùkọ́yà, pé wọ́n win ní defamation case kan against àwọn ní 5 years ago, pé ṣùgbọ́n nítorí pé lọ́ọ̀yà wọn ó ṣe bákan bákan, kò ṣe case yẹn dáadáa, gbogbo evidence tó yẹ kó filẹ̀ kò filẹ̀ ló fà á tí Dr. Olùkọ́yà fi win ní case náà, pé case ọ̀hún gan, pé virtual case ni, pé online náà ni wọ́n ti ṣe é, pé òun ti wá jáde báyìí o. Ó lóun wá jáde báyìí o láti sọ fún gbogbo àwọn tó ń follow òun lórí Facebook àti gbogbo àgbáyé pé gbogbo ohun tí wọ́n celebrate lénìí, pé òun ń sunkún nítorí pé òtítọ́ máa padà jáde. Bá tiẹ̀ wá win ní kóòtù, pé fúngbà díẹ̀ ni o. Ó ní Charity Commission United Kingdom, pé wọ́n ti release investigation ní bí ọjọ́ 2 sẹ́yìn, pé kí ni bàbá náà, kí ni wọ́n dunnú sí, pé lóòótọ́ wọ́n win ní case 5 years ago, pé àwọn result ẹ̀ sì wà ńlẹ̀, pé gbogbo nǹkan tóun ti sọ nípa wọn àti nípa ministry wọn, pé gbogbo ẹ̀ ló correct. Ẹ̀yin èèyàn wa, bá a ṣe rí kàrẹ́ o. Ni wọ́n sọ pé ó ní thank God, ó ní pé òfin wà ńlẹ̀ láti pa gbogbo àwọn àṣìṣe rẹ́, pé evidence sì wà ńlẹ̀. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́ẹ̀ o. Nínú fọ́nrán yìí náà lẹ ti tún máa rí bí àwọn Daily Post, àwọn newspaper kan, bí wọ́n ṣe gbé ìròyìn charity inquiry ti UK yẹn jáde. Kí náà sọ pé ó ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn wa? Headline ni wọ́n, nǹkan tí wọ́n sọ, wọ́n ní UK Charity Commission pé wọ́n freeze over 100 MFM bank account for financial mismanagement. Báwo ló ṣe jẹ́ gangan? Báwo ló ṣe jẹ́ gangan? Gbogbo ẹ̀ náà kọ sínú fọ́nrán ẹ̀yin èèyàn tó kọ sí orí newspaper wọn. Wọ́n ní Charity Commission UK pé wọ́n ti freeze asset MFM ti Daniel Olùkọ́yà tí wọ́n dálẹ̀, pé látàrí àwọn ìròyìn wùrùwúrú, financial mismanagement, nǹkan kan, pé àìṣòótọ́, nǹkan kan báyẹn náà ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní commission tó ń sọ yìí pé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí tó lágbára lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àkíyèsí àwọn nǹkan kan tó ní ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ ọ pé tó ní ṣe pẹ̀lú bí a ṣe ń lo owó táwọn èèyàn fi ṣe charity, nǹkan kan báyẹn. Wọ́n wá discover pé àwọn MFM trustees, pé wọ́n kùnà láti show proper supervision àbí ìdarí tó kójú òṣùwọ̀n lórí àwọn 100 bank accounts tí wọ́n operate independently. Ẹ̀yin èèyàn wa, ẹ wò, ọ̀rọ̀ yìí lágbára o, ó pọ̀ jọjọ o. Oríṣiríṣi náà ni ó ti jáde. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú charities financial issue ipò wáyé láti complex structure which had grown from a handful of branches to over 90 locations nationwide without the corresponding governance improvement. Òyìnbó yẹn pọ̀ o, oríṣiríṣiríṣiríṣiríṣi ni àwọn èèyàn sọ, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó dá lé lórí yìí pé lórí financial mismanagement, ìṣòwò mọ̀kùmọ̀kù, gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú newspaper tí Maureen Bádéjọ náà sì gbé sórí péèjì ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ kódà lórí website àwọn gọ́ọ̀mẹ̀ntì UK gan, ó wà ńbẹ̀ o, ó wà ńbẹ̀ rẹpẹtẹ lóníràbájì gan tí wọ́n gbé síbẹ̀ gàdàgbà. Wọ́n ní Charity Inquiry, Mountain of Fire and Miracles Ministries International, Charity Commission Inquiry into Mountain of Fire and Miracles Ministry International. Document yẹn wà ńbẹ̀, gbogbo ẹni tí ó bá fẹ́ kà á. Wọ́n publish ẹ̀ ní 20th October 2025. Ẹ̀yin èèyàn wa, kódà gan wọ́n fi charity number. Wọ́n ní a statement of results of an inquiry into Mountain of Fire Miracles Ministry International, registered charity number 1100416. Ọ̀rọ̀ yìí lágbára o. Oríṣiríṣi controversy náà ló ti wáyé lórí ọ̀rọ̀ MFM Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo èèyàn, àwọn nǹkan táwọn èèyàn ti sọ, àwọn kan ti jáde, àwọn kan ti sọ oríṣiríṣi. Àmọ́ lórí péèjì Maureen Bádéjọ náà la tún ti rí kà táwọn èèyàn sọ oríṣiríṣi. Ẹ já gbọ́ díẹ̀ lára nǹkan tí àwọn èèyàn sọ. Oríṣiríṣi làwọn èèyàn sọ o nígbà tí wọ́n gbọ́ story yìí. Ẹ ṣe mọ̀ pé àwọn tí wọ́n tẹ̀lé alàgbà náà, inú wọn ò ní dùn sírú ìròyìn báyìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé allegedly ní gbogbo ẹ̀, ẹ̀ get wa. Àmọ́ bó tiẹ̀ jẹ́ pé wọ́n gbé sórí pépà, Maureen Bádéjọ fúnra rẹ̀ wá sọ nǹkan kan bíi, ó ní, "DK Olúkọ̀yà, the Charity Commission equally defame you. Àwọn mumu follow mumu people." Òun ló sọ yẹn o. Humble Cyrus ní, "You mean you had a case against DK Olúkọ̀yà 5 years ago?" Èèyàn kan bíi ní Fashina Adérẹ̀mí, ó ní, "Any evidence without proof become allegedly, so tell us the full print here so we can know where to start from." Folúṣọ́ Adéjìmí ní, "What message are you trying to pass across here? Any man who God did not judge or curse, no man can judge or curse them." Dennis ní, "It is well, time will tell, it's just a matter of time." Tomiwa Joseph ní, "Please, can you explain what's the matter, Mama Maureen?" Patrick Jacob ìyẹn jáde, ó ní, "Madam, you were in the court. It was not a virtual court. It was not your first case. I remember you were winning initially. You were even happy and jubilating with your fans until the final case went against, in which you were asked to pay heavy fine and all social media platforms closed down. Don't come here to lie. As you said, those allegations might be correct, but the court needs evidence. For example, if I touch you inappropriately and there's no evidence or no witness to back up your case, the court may not believe you. That is balance of probability." Okùn Adé Ìdòwú Olúfẹ́mi ní bí irọ́ bá lọ lógún ọdún, ìṣẹ́jú kan lòtítọ́ máa lè bá ọ. Ẹ̀yin èèyàn, ẹ la ojú yín o. Dennis Brown James ní, "I think I read something about him, one of his widowed parishioner, which was accusing him of inappropriate touching while praying. I don't know how the matter was resolved though." Cecilia Akanbi ní, "This is the result of irọ́ bá lọ lógún ọdún. Òdodo ti wá wárí o, ti wá di no be me talk am." Ó ṣáà sọ báyẹn. Kẹ́mi Abíọ́lá, "This is the beginning of end of mumu follow mumu. Global disgrace yìí just started." Ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi làwọn èèyàn dálẹ̀ o lórí ayélujára nígbà tí wọ́n gbọ́, tí wọ́n rí post arábìnrin Maureen Bádéjọ. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín? Ẹ dá sí o. Ẹ rí pé ó lágbára kọjá bá ṣe lérò. Ẹ bó tiẹ̀ jẹ́ pé allegedly náà ni gbogbo ohun tá a ṣe ń rí yìí lórí pépà, lórí charity inquiry bó ṣe fílẹ̀, allegedly náà ni bí wọ́n ṣe máa ń sọ. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí gbogbo èyí tẹ́ ń rí yìí tí Maureen Bádéjọ tí ó filẹ̀ lórí péèjì ẹ̀ yìí àti gbogbo nǹkan tí wọ́n kọ gẹ́gẹ́ àwọn newspaper ṣe kọ? Ẹ dá sí, ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.